Harnessing indigenous knowledge for youth empowerment.
We have just finished the documentary, the recording of the fufu processors, and we are now on our way to the Ogogoro line for the local gin brewers. So we want to visit one of their factory. So how many days left in fermentation?
Let's say 7 days. A week ni.
A week.
Mm.
So after the fermentation, where do you then take it to?
A máa sè.
You know, boil.
Ẹ ọmọ bọ̀. Nǹkan tá a fi ń sè ló wà lọ́ọ̀kan yẹn.
Oh, okay.
Fẹ́ẹ̀rí yẹn, drum yẹn nìyẹn.
Okay.
Ẹ̀hẹ̀n.
Okay. Okay.
Àwọn drum tó wà lọ́hùn yẹn àti ferment ẹ̀ sí drum yẹn bẹ́ẹ̀ yẹn.
All right. They are already fermented.
Ẹ̀hẹ̀n. Òun ló wà lọ for to boil it òun náà ni.
Just waiting for you to boil it. Wow.
Ṣé
So, Igba, when will you now add palm wine?
eléyìí à ń add palm wine sí eléyìí? Ẹni tó bá béèrè tí ògùrọ̀, òun la máa ra, la máa fògùrọ̀ fi mix ẹ̀ sí ẹ̀.
Okay. Fish.
Ṣùgbọ́n eléyìí ṣúgà yẹn nìkan la máa ń lò àti yeast.
Okay. Tó máa and it will turn to ogogoro.
Àti yeast, a máa fi yeast dì í.
Yeast àti molasses yẹn.
Yeast nìkan àti molasses la máa papọ̀ pẹ̀lú omi.
That's what turns to ogogoro. So that means what you are saying now is this is different from the one that you use palm wine for.
For palmi, tí palmi yàtọ̀. Tí palmi, a máa ra palmi yẹn lọ́wọ́ àwọn tó ń type ògùrọ̀.
Okay. Tó ń palm wine tapper.
Ìyẹn a máa ferment yẹn náà. Ìyẹn ọ̀tọ̀.
Okay.
Èyí tó bá nídìí ọtí ológùrọ̀, a máa lọ ra palmi fún. A máa sè yẹn lọ́tọ̀. Eléyìí náà ọ̀tọ̀. Tó bá nídìí eléyìí ọ̀tọ̀ náà ni.
Okay. What is the difference between this molasses and ethanol?
Ah, there is difference o. Ìta náà yẹn lágbára gan.
Eh,
Ìyẹn lágbára, yẹn ò ń ṣe ògógóró. Àwọn tó sèyàn ọ̀tọ̀. Eléyìí difference. Eléyìí ògógóró normal ògógóró ló máa jáde tí eléyìí.
Kò ní eléyìí.
Normal ògógóró leléyìí.
Traditional ògógóró.
Okay.
Traditional.
Now, ṣé iṣẹ́ àbínibí, ṣé àwọn ṣé ẹ kọ́ṣẹ́ yìí ni?
Mi ò kọ́, mo bá àwọn òbí mi ni mo from my parents.
From your parents.
Ìkọ́ táwọn òbí mi ti ṣe láti ilẹ̀.
It's hereditary. Tán transfer sí wọ.
Ṣe wọ̀ bẹ́ẹ̀ ni.
Are you also preparing to hand it over to your own children?
No, no, the work is not easy o.
Why?
Iná yẹn lásán máa affect ojú.
Ojú.
Ẹ̀hẹ̀n. Nítorí ẹ̀ mi ò lè gbà kí ọmọ mi kó ṣe, ó le gan.
Àwọn ọmọ ṣe tẹ́ ẹ̀ bá gbà kọ́mọ yín ṣe mọ̀ pé iṣẹ́ yìí máa kú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí ìyá àwọn ọba gbà kó ṣe ẹ́, ṣé o lè rí ṣe as at for now?
Ṣebí your parents handed it over to you, but
Yes.
Ṣé o lè rí ṣe?
you are not ready to hand it over to your own children.
Ẹ̀ẹ́n.
Nígbà tẹ́mi rí nǹkan tí ìgbà tó dàgbà, ìgbà tẹ́mi rí bí ojú ṣe ń ṣe wọ́n, mi ò lè gbà kí ọmọ mi kó ṣerú iṣẹ́ eléyìí.
So,
Iṣẹ́ iná ò dáa. Ah, iná yẹn gangan gan ni kókó.
Ṣé ẹ ní àwọn ọ̀dọ́ ládùúgbò tó wù wọ́n láti kọ́ irú iṣẹ́ ògógóró yìí?
Ah, wọ́n pọ̀, àwọn ọ̀dọ́ tó fẹ́ kọ́ṣẹ́ ẹ̀ wà, wọ́n pọ̀.
Ṣé máa ń gbà wọ́n láyè? Ṣé máa ń kọ́ wọn?
Ṣé wọ́n ń kọ́ wọn?
Wọn ò tí wá dà, tó bá wá direct pé àwọn fẹ́ kọ́, ẹ̀hẹ́n, pé ó wá láti inú ọkàn wọn pé àwọn fẹ́ kọ́, máa kọ́ wọn. Àwọn kan ti kọ́ pàápàá tó ti lọ sí ààyè títí wọn náà.
Okay.
Ẹ̀hẹ́n. Àwọn kan ti kọ́, Wọ́n ti lọ sáyè títí wọn.
Àwọn kan ti kọ́.
Àwọn náà ti lọ ṣí.
So nísìnyí, what are those things tẹ́ fi pé if I have it, that if you have it, this business ó máa jù báyìí lọ?
Nǹkan tá need, a need borehole, pumping machine, pumping machine, ẹ̀hẹ́n, àwọn For water tá a máa fi fa omi.
Okay. Borehole, pumping machine for water.
Ẹ mọ̀ pé àwọn kan ń sìn ọwọ́ ló fi ń fa omi sínú cooler yẹn, cooler tó wà lọ́ọ̀kan yẹn. Ẹ̀hẹ́n. Nísìnyí kò easy àti fa mi kẹ́ tó fa cooler ńlá yẹn kún. Ah, it's not easy.
Yeah.
Nítorí náà a need pumping machine tí a máa fi máa fa mi sínú cooler yẹn. Ẹ̀hẹ́n, àti borehole. Borehole, a need borehole gan.
Okay.
Àwọn tó ta. Na so.
Then the product we are using to make, because the product is not circulate now.
The sugar.
The product is not circulate.
Yeast náà.
The product is not circulating. Why is it not circulating?
Yes.
Did you get to market you did not see to buy?
There it's not that there is no product, but we don't have the money, the money to have to afford the quantity they are giving
Ní.
Okay.
out. That's why you see that we don't have products now.
For the past 2 months now, there is no product.
Must now we don't even cook.
We just get product yesterday.
Yesterday
Wow.
Just yesterday.
lọ́gbọ́jà yìí wá.
For the past 2 months now.
Kódà ikọ̀ tó máa ń tà ní ikọ̀ tó máa ń tà ní 30,000 tẹ́lẹ̀ o, nísìnyí ó ti di
But other people are cooking.
95
95,000. Drum ẹyọ kan, drum ẹyọ kan eléyìí ẹ̀kún eléyìí 95,000 lọ́dẹ̀ tà ń sìn. Nísìnyí owó tá fi ń ra bíi 10 ń sìn, wọ́n fi ń ra mẹ́ta, wọ́n fi ra mẹ́ta.
méjì tẹ́lẹ̀.
Owó tá fi ń ra 10 tẹ́lẹ̀, mẹ́ta ló wá fi ń rà. Owó yẹn wá gbówó lé ọjà yẹn. Àwa tí ẹ̀ tí wọ́n tún gbówó lé náà tún ní rọ́jà yẹn rà, ó tún kò tún jáde bí bó ṣe yẹ kó jáde bá ṣe ń rí rà tẹ́lẹ̀. Àná látijọ́ ìdá ti wà ń lé, ó ti lé mọ́t àrí
Nǹkan iṣẹ́ ọjà fi ṣiṣẹ́.
àrí fi ṣiṣẹ́. Àná la ṣẹ̀ṣẹ̀ lucky la fi rí eléyìí lánàá.
Questions, questions.
Tó yẹ pé ìjọba ní nǹkan tí a lè máa wọ̀ sójú tí iná yẹn ò ní fi àfẹ́ẹ̀tì ojú, wọ́n lè bá wa mú wá, nítorí pé mi ò lè sọ pé ikọ̀ báyìí la lè máa wọ̀ sójú tá a lè máa fi fèsì iná yẹn, tó bá ní nǹkan tó lè fún wa.
Ṣé ó ti affect ojú tẹ̀yìn ni?
Tí tó bá gbéwèé wá sí ìwé wẹ́wẹ́ mi rí, ó máa àfẹ́ẹ̀tì iná yẹn àfẹ́ẹ̀tì.
Ó ti tọ́dún mélòó tẹ́ ti ń ṣiṣẹ́ yìí mà?
Ó ti pẹ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí, 20 years now.
It's over 20 years now.
Serious, láti kékeré.
Àti wọ́n bí wa sí ni,
Don pass 20 years. E don pass 20.
Okay.
wọ́n bí wa sí ni, àtúbà ìyá wa ṣiṣẹ́ yẹn, tàtúbà wọn ń ṣe ọtí gbàtà dàgbà bá wọn ṣe kó tó di pé àfọkọ ta lọ sáyà ara wa. Ó ti pẹ́ ta ti ń ṣe.
Ẹ jọ̀ọ́, àwọn obìnrin tó ń ṣe iṣẹ́ yìí ṣán pọ̀ ní agbègbè yìí?
Wọ́n pọ̀ o, àwọn ọ̀rẹ́ àwọn kan ò tiẹ̀ sí nílé, wọ́n pọ̀, àwọn kan ò tiẹ̀ sí nílé, wọ́n ti lọ sọ́jà, wọ́n pọ̀ rẹpẹtẹ.
Ah, we many for here that one. We pass almost
Kì í ṣe bí nìkan ní káàmpù wa, olúkálùkù ní ti tiẹ̀.
full am.
Àwọn kan wà nínú lọ́hùn-ún, wọ́n wà nínú báyìí, wọ́n pa àwọn èèyàn kan sí nílé ni, wọ́n pọ̀ tó ṣiṣẹ́ yẹn.
Not this one now. Their pump full. This one you know there. My own na be this one.
Ṣé tọ̀dọ̀ mi ló wà lọ́hùn-ún yẹn, ló wà níbi bẹ́ẹ̀ tẹ̀ ń rí lọ́ọ̀kan yẹn.
Now this woman own dey.
Okay, as an ogogoro brewer, tẹ́ ń ṣe ọtí, kí lẹ lè sọ pé àṣeyọrí wo ló wà nídìí iṣẹ́ ọtí?
Yes. Yes.
Àṣeyọrí wà ń bẹ o.
What is the success story?
Àṣeyọrí wà ń bẹ tíyàn bá rówó fi ṣe iṣẹ́ yìí, èèyàn máa ṣàṣeyọrí inú ẹ̀ gidi gan.
Iṣẹ́ yìí.
Àìní sọ̀pọ́tà òun ló fà á tí iṣẹ́ yìí ò fi support nípa ọ̀rọ̀ owó àti àwọn pumping machine yìí.
Supporter in what sense, ma? Financial assistance, like
Kíyàn káríyàn kárí assistant tó máa gbé wa, bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ àti owó tá máa fi máa rajà, bẹ́ẹ̀ ni, èèyàn máa ṣàṣeyọrí inú ẹ̀.
provision of pumping machine, borehole, capital tẹ́ máa fi máa ra materials tẹ́ máa lò.
Is it the same thing for you as well?
Yes.
You don't have anything to add to it.
All of us.
No.
Oh yeah. If you want to say.
You can add any.
What are your success
She said by 9 weeks ago.
What are your success
story? Kí lẹ ti
People have built
story?
rí ṣe nídìí ẹ̀?
houses out of it. Some have buy their own personal bike.
Àwọn kan ti nílẹ̀.
Eh?
Some have buy land. The ones that use it to build house, the ones that even use it to do some business.
Other businesses.
Because some people are producing this, using it to do business at home, like provision, filling of gas, and the rest is.
Okay.
Some are even use it to buy keke. I know some people who have used out of this money to, yes, to buy keke and their bike.
Okay, Mara, tricycle
So this thing have, we used to get gain from it, but there's no product. And this thing is affecting us. The products, the mostly is the products, because we don't have the money to go and buy the quantity that the company is releasing. That's why you see that this thing is not just working like that. There are other people like Marine, they used to order their products. Like they will order the full tanker. Then they will, yes, they will share it within themselves.
in bulk.
But we now, we don't have that amount of money. So we will just carry maybe 5 drums that want to go and buy 5 drums. Then I want to buy 5 drums. Someone want to buy tanker. Who they will first of all attend to? Is that tanker now? That's why you see that this thing is not just, it's not working the way we want it to work. So there are so many disadvantage that we have in it. And mostly this pumping machine and the borehole. They have even announced it that a camp that does not have a borehole, they will close
So what?
Borehole, they will close us.
it. They will close that camp. A camp that does not have borehole, they will close it. So if they start moving around now, they will stop us.
Okay, you mean that now there's a rule the camp that does not have borehole will be closed.
Yes. For this business. Borehole, they will, yes.
And do you have?
We don't have
No, we don't even have. Even though dry season, water used to suffer us well, where there is no water to use to ferment.
The dry season, no water.
No, everybody, that water, no,
Lie, lie. No fit cook. We dey run up and down.
How much
there is no water at all.
will it cost to sink a borehole?
to dig a, maybe they say the last time I asked, they say it's 250,000.
250,000 naira.
Yes, ma'am.
Auntie, wait, Auntie Rosemary wey do her own three something.
Rosemary do her own of recent.
3 something.
She just do her own, yes.
Yes.
Three something na she do her own.
For here, abi?
Yes.
For that down down.
Borehole. For this is not small money.
Like how many camps do you have in this area?
Ah, we not fit count am many
Many, oh,
We can't count.
o.
many.
And I know say una this one long reach end o.
We can't.
Not be this one end o.
For that, you can't go like cup like this. You can't cup go like this again.
E just go if una follow am like this, una go see. E go like this, e go end for agric.
Many camp, we are many.
E many well well, no be only here.
So now, what do you think we can do to make this business bigger, successful, broader than this? What can we do?
Finances.
One after the other.
The cash. We need finances, yes, finance.
Finance.
Yes, ma.
Owó.
Bẹ́ẹ̀ni, ma. We need money.
Money,
Like the aspect of pumping machine and the borehole. If money is on ground, we can afford those things.
Yes.
Money is the most important thing.
So the only thing to make the business grow is the money.
Money.
Yes.
Nothing else.
Na money.
But when you ferment finish, when you even process it to ogogoro, what is the market for you?
Ah, na customer o. You know say if we don see customer, no wahala.
You get customers.
Ah, we dey find customer.
Some get customer.
Some people get person like
customers. How do you get your customers?
Like now, if I don see this thing now, this market, if I see customer, no wahala. Na customer wey be say go dey carry all.
You mean customers do come to this forest?
Do they come here?
Yes.
They used to come o.
Ah, they come, big motor dey reach here, pack everything.
They come, they will carry big motor come. But sometimes when they come, the ogogoro wey they need, they will not see, will not up to the one they need.
Yes. They are not They are not go see the one they dey find.
Your demand is more than supply.
Money, yes.
Yes.
Demand is still more than supply.
Yes, if you see money to
You cannot meet up with their demand.
Yes.
Yes.
Yes, yes, yes. Financial.
So what you are trying to say in a nutshell is that you need expansion.
Bẹ́ẹ̀ni, ma. Yes, ma.
As a young entrepreneurs in Ogogoro brewing, this is where you survive.
Yes.
But you are now saying you don't want your children to continue. Why?
Because
But if we can see the thing that we can wear in our face, our children can go with it. Because there is nothing we used to over this.
You used to have eye.
Na so now.
This fire now, e dey affect me.
E dey affect. No be only
If as I dey here, I no fit put needle. I no fit.
For thread. Cannot put thread so it will affect.
Because of the fire.
The heat.
It's dry blood. It affects the eye.
I used to use tonic always.
Blood tonic.
Yes.
Because this fire used to dry blood.
Wow.
Very hard though.
We are with the Ogogoro local gin producers at Itoikin. These are the young female entrepreneurs in local gin production. And we have come to one of their camps because we booked appointment with them for them to wait for us. And we are at the factory, and they've told us a lot of things on how they buy things, the raw materials. The inflation has really affected it, the amount, the money they used to buy like 10 drums before, we not buy beyond 3 drums these days. And demand is more than supply. There are customers, but they cannot produce enough to meet the demand of the customers because they lack financial capital to actually enlarge the scope of the business. And none of them wants their children to take over from them because they used to have health issues, eye problem due to the direct contact with the heavy fire they use in brewing this local gin. They are not praying that their children will inherit, but if there's anything that can be done to protect them from direct contact with fire, they will not mind, because from this business they have been able to sustain themselves and their family members, and the people buy lands and even vehicles. They do what other people in other businesses are doing. They can do it with this, but their own is capital intensive. And there's a law now that has been passed by the state government that every camp, every local gin brewers must sink a borehole. And to sink a borehole is between 250 and 300,000, and that's a lot for them. And they have, during the dry season, they used to suffer so much before they can have water. Meanwhile, water is one of the main raw materials to get their local gin brewed. So we are going now to inspect the factory. We have seen the drums where they ferment the molasses. We have seen it with the yeast, but we are going to the factory now. Thank you.
This is another camp, and they are brewing the gin now. This is the fire. They are boiling it seriously, and it is. I can now see why they said the fire is hazardous to their eyes. But some people said, like this camp we got to, the woman said it's not affecting her own eyes. She's a widow, and she's the only one taking care of the family, so she cannot complain of any hazard. So she said that she can't complain of any hazard. If she's complaining of any hazard, who will take care of the children for her? She's brewing ogogoro right now. Right now. The ogogoro is boiling, and it's an awesome experience that in a day she might generate like about 2 to 4 jerry cans, depending on the fermented palm wine she has fermented in the drum, on the number of drums she has brewed. They are really boiling it. This is a local distiller machine, isn't it? Because I want to believe that if you have the resources to do this and you finish brewing and you seal it and package it, put it in a branded carton of your own business name, you are going to get more money.
Yes, ma'am. These people even buy from us.
Eh?
Yes, ma'am. They buy from us.
Yes, they buy from us. These people buy from us. That Chelsea.
They buy from you.
Yes, Chelsea Eagle, they buy from us to produce this one. Is this our product they used to produce this one? But biscuit companies, they buy from us to prevent their
preserve their products so it don't get spoiled.
Really?
Even though they use it for caking.
Yes.
Yes, they use it for baking.
Yes, I know. I know they use this gin to preserve cake so that it will not spoil.
That time wey Koro do, now the drink that they take serve the corona, that they rush come buy for that corona time.
And
Yes, yes.
They drink it.
That corona time, na so that they enter bush.
That sanitizer Ogogoro for it.
They come buy ogogoro. Yes, so. Ha.
We are in another factory of Ogogoro brewers, local gin, and we are told that they use two types of materials: gin produced from palm wine and gins from molasses. And the people that are making these sachets are their major customers. Are their major customers. They use it to preserve biscuit. They use it to make their own sachet, put it in their own brand name, of which I'm suggesting, why can't they be doing all that? They said they lack money to be doing that. But those that are doing it are the ones patronizing them because they don't have what it takes to register and also put it in sachet. Or else, if they can grow to the level that they will be branding it and be sealing it in their own branded name, I think they will make more money. But they said, yes, they will make more money, of course, but the capital is intensive. They lack the financial capital to be able to do it. These are young entrepreneurs, they are females, and they are doing wonderfully well for themselves there. Actually, the demand is more than what they can supply.
The demand is more than supply because the amount of money that they used to buy like 10, 12 drums before cannot buy beyond three drums any longer. And you cannot compare somebody that will buy just only three drums with somebody that is going to buy in tanker. So they need